Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ẹ má gbé ìgbésí ayé bíntín torí tóóró tí kò ládùn tàbí ìtumọ̀. Nígbà tí ìgbésí ayé ńlá tó tóbi tó sì dára jọjọ wà fún yín láti gbé nítorí pé ẹ ò kàn fẹ́ dán wò. A ti ń sọ̀rọ̀ nípa ṣíṣe àṣàyàn tó dára àti bí àwọn àṣàyàn wa ṣe ṣe pàtàkì tó. Gbogbo àṣàyàn tí a bá yàn ni mo gbàgbọ́ wípé wọ́n dàbí èso tá a gbìn. Gbogbo èso tí a bá sì gbìn máa ṣáà mú ìkórè kan wá. Tó bá jẹ́ èso tí kò dára, ìkórè tí kò dára ló máa mú wá. Àbí kó má mú ìkórè kankan wá. Tó bá sì jẹ́ èso rere, a máa rí ìkórè rere gbà. Ṣùgbọ́n ẹ ní láti gbìn kí ẹ tó rí ìkórè gbà. Ìyẹn túmọ̀ sí wípé a ní láti yan ohun tó dára kí a tó lè rí àbájáde tó dára gbà. Mo sì lérò wípé ó ṣeé ṣe kí a máa ṣe ọgọ́rùn-ún lọ́nà ọgọ́rùn-ún ìpinnu lójoojúmọ́. Díẹ̀ nínú wọn lè jẹ́ ìpinnu kékeré tàbí tí kò nípọn. Ṣé ẹ mọ̀ tí wọn kò ní nípa púpọ̀ ní ìgbésí ayé wa, ṣùgbọ́n àwọn mìíràn lè jẹ́ àwọn ìpinnu tó ń yí kádàrá ẹni padà. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lówùúrọ̀ yìí nípa ṣíṣe àṣàyàn ìwà wa. Bẹ́ẹ̀ a sì máa ń yan ìwà wa. Ìwà wa ò kàn gbọ́dọ̀ jẹ́, a kò ní láti kàn dúró ká wá rí bí ara wa ṣe rí nígbà tí a bá jí. A lè yan ìwà tí a máa gbé pẹ̀lú. Ẹ lè ṣe àṣàyàn láti jẹ́ oníwà rere. Ó ṣeé ṣe kí ìwà yín farapẹ́ ìwà òdì nítorí bí wọ́n ṣe tọ́ yín dàgbà tàbí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí yín ní ìgbésí ayé yín. Kódà nígbà mìíràn ìwà tí a bí wa pẹ̀lú lè farapẹ́ ọ̀nà ìwà òdì díẹ̀, ṣùgbọ́n ẹ lè pinnu láti hùwà rere. Ohun tó dára jọjọ sì ni láti yan ìwà rere nítorí pé lẹ́sẹ̀kẹsẹ̀ kì í ṣe wípé ẹ kàn máa mú inú àwọn tó wà láyìíká yín dùn, ṣùgbọ́n ìdùnnú tiyín náà máa pọ̀ sí i. Ìwà sì pọ̀ lóríṣiríṣi tí mo lè bá yín sọ̀rọ̀ nípa, ṣùgbọ́n mo fẹ́ darí ẹ̀kọ́ tòní sórí yíyan ìgboyà dípò ìfòyà. Ọlọ́run kò fún wa ní ẹ̀mí ìfòyà, kò fẹ́ kí a máa gbé ìgbésí ayé ìbẹ̀rù, ìtìjú, aláìlápọn tó kún fún ẹ̀rù, ìfòyà, aláìlágbára tí kò ládùn rárá. Ó fẹ́ kí a ní ìgboyà, ká má fòyà, kí a lágbára, ká sì má bẹ̀rù láti dán àwọn nǹkan tuntun wò. Mo nígbàgbọ́ wípé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run kò tiẹ̀ yẹ kí a máa bẹ̀rù láti ṣe àṣìṣe. Mo lérò pé ọ̀pọ̀lọpọ̀ ìdí tí àwọn ènìyàn ò ṣe kí ń gbé ìgbésẹ̀ tàbí gbìyànjú láti dán àwọn nǹkan tuntun wò ni pé kí wọ́n tó ṣe rárá wọ́n ti máa ronú gbogbo àwọn nǹkan tó lè ṣẹlẹ̀ tí wọ́n bá kùnà. Mo sì lérò pé tí ẹ bá mọ bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ yín tó, tí ẹ sì ní òye gidi nípa bó ṣe nífẹ̀ẹ́ yín tó, nígbà náà ẹ máa lè gbé ìgbésí ayé yín láì bẹ̀rù ìjákulẹ̀ eléyìí tí yóò fún yín ní òmìnira lẹ́sẹ̀kẹsẹ̀ láti dán ohun tuntun wò. Ṣé ẹ mọ̀, mo ti ní àwọn ìgbà kan níbí nínú ọ̀sẹ̀ tá a wà yìí àti níwájú ẹgbẹgbẹ̀rún àwọn ènìyàn tí mo ti ṣí ẹsẹ̀ Bíbélì kan sórí àwọn ẹ̀kọ́ mi tí mo sì sọ fún àwọn ènìyàn kí wọ́n ṣíbì kan tí ohun tí a sì kà níbẹ̀ kò mọ́gbọ́n wá. Bẹ́ẹ̀ ni ìyẹn ò kúkú dà mí láàmú. Ẹlẹ́ran ara ni wá. Kì í ṣe gbogbo ìgbà la máa ń ṣe gbogbo nǹkan láṣepé. Mo sì lérò pé tí a bá dẹ́kun gbígbìyànjú láti máa wú ara wa lórí, ó ṣeéṣe kí á nífẹ̀ẹ́ ọmọnìkejì wa. Àmín. Deuteronomy 30 ẹsẹ̀ 19, èmi ti fi ìyè àti ikú síwájú rẹ, yan ìyè. Màá fẹ́ sọ wípé gbogbo ohun tí ilé ayé já mọ́, kí ìwọ àti irú ọmọ rẹ lè yè. Mo lérò pé díẹ̀ nínú yín wà ní ìkóríta kan nínú ayé yín. Mo kàn ṣáà, mo ń ro eléyìí nínú ọkàn mi wípé díẹ̀ nínú yín, kì í ṣe níbí yìí nìkan, ṣùgbọ́n bóyá àwọn tí wọ́n yàn láti wo ètò yìí lórí móhùnmáwòrán lónìí, ẹ wà ní ìkóríta kan nínú ayé yín tí ẹ̀ ń dojúkọ nǹkan tuntun. Bóyá nǹkan kan nínú ayé yín ti wá sópin. Ní báyìí ẹ wá ń dojúkọ nǹkan tuntun, bẹ́ẹ̀ sì ni ẹ̀rù máa ń wá ní gbogbo ìgbà tí a bá ń dojúkọ àwọn nǹkan tuntun. Kì í ṣe ẹ̀yin nìkan. Gbogbo ìgbà tí ẹ bá ń gbìyànjú ìlọsíwájú kankan, ẹ lè fi ọkàn sí wípé Sátánì máa gbìyànjú láti dẹ́rù bà yín dandan. Ọ̀nà tí ó máa ń gbà láti dènà ìlọsíwájú àwọn èèyàn nìyẹn. Ìgboyà kò sì dá lórí àìní ìbẹ̀rù, ṣùgbọ́n nípa níní ìlọsíwájú níwájú ẹ̀rù náà gangan. Mi ò fẹ́ kẹ́ ẹ gbàgbé ìyẹn. Ẹ kò bẹ̀rù, ẹ kì í ṣe olójo nítorí pé ẹ̀rù ń bà yín. Ṣùgbọ́n olójo ni wá nígbà tí a bá jẹ́ kí ẹ̀rù náà darí wa.
Dípò kí a wulẹ̀ tẹra mọ́ títẹ̀lé ìtọ́sọ́nà Ẹ̀mí Mímọ́. Ọlọ́run máa darí wa kúrò nínú ìbẹ̀rù. Yóò sì tọ́ wa sọ́nà ìfẹ́ rẹ̀ pípé fún ayé wa. Nínú ìwé Joshua, a rí arákùnrin kan tí Ọlọ́run ti gbé iṣẹ́ ribiribi kan fún eléyìí tó jẹ́ pé ó dá mi lójú pé kò lérò pé òun ṣetán láti ṣe é. Tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹ fẹ́ gbé ìgbésí ayé tẹ̀mí mímọ́ yóò darí, ẹ ní láti jẹ́ kó yé yín wípé Ọlọ́run ò kí ń sábà pe àwọn tó kúnjú òṣùwọ̀n dáadáa tàbí tí wọ́n rò pé àwọn ti ṣetán láti ṣiṣẹ́ tí wọ́n fẹ́ kí wọ́n ṣe. Ìdí ẹ̀ ni tó fi jẹ́ pé a nílò ìgbàgbọ́ láti ṣe. Ìgbàgbọ́ sì túmọ̀ sí wípé ẹ jáde nípasẹ̀ ohun tó wà nínú ọkàn yín. Kò dá lórí ohun tó wà nínú ipò yín. Mo sì gbọ́ àwọn orin tí a máa ń kọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo máa ń gbọ́ wọn ní gbogbo ìgbà, ṣùgbọ́n ó máa ń yà mí lẹ́nu nígbà mìíràn àwọn nǹkan tí a máa ń kọ. Ìgbàgbọ́ la fi ń rìn, kìí ṣe nǹkan tá à ń rí. Ìgbàgbọ́ la fi ń rìn, kìí ṣe nǹkan tá à ń rí. Nígbà náà ni mo wá ń rò ó wípé mélòó nínú wa gan-an ló ń ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ṣé máa àǹfààní ńlá ló jẹ́ fún wa láti lè rìn nínú ìgbàgbọ́ àti láti má gbé nípasẹ̀ ipòkípò tí a bá bára wa, ṣùgbọ́n kí a gbé nípasẹ̀ ohun tí ó wà nínú ọkàn wa. Mi ò kàn tí ẹ lérò bí ó ṣe máa rí lára Joshua nígbà tí Mósè kú tí Ọlọ́run sì sọ pé nísìnyí ìwọ ló máa darí àwọn èèyàn yìí lọ sínú ilẹ̀ ìlérí náà. Ṣùgbọ́n mo mọ̀ wípé ẹ̀rù dojúkọ ọ́ gidi. Ọlọ́run sì fún un ní ìtọ́sọ́nà tí a nílò láti sọ̀rọ̀ nípa lówùúrọ̀ yìí, eléyìí tí yóò gbé gbogbo wa láti ibi tí a wà lọ sí ibi tí a nílò láti wà. A sì máa wò nínú ìwé Joshua orí 3. Dípò ká máa bẹ̀rù àwọn nǹkan tuntun, ó yẹ ká máa dunnú fún àwọn nǹkan tuntun ni. Mélòó nínú yín ló lérò pé òun wà ní ibi tuntun nínú ayé rẹ̀? A jẹ́ wípé àwọn èrò tó dára ni mo rí gbà nígbà náà, ó dáa bẹ́ẹ̀. Ẹ̀kọ́ tó tọ̀nà fún àwọn èrò tó tọ̀nà, àmín. Joshua orí 3 ẹsẹ̀ 4. Ẹ máa padà sẹ́yìn, ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ 1. Joshua sì dìde ní kùtùkùtù òwúrọ̀. Wọ́n sì kúrò ní ibi tí wọ́n wà. Ó ṣòro fún mi láti pe ọ̀rọ̀ náà, nítorí náà mi ò tiẹ̀ ní gbìyànjú láti pè é. Ó kàn sáà ṣòro fún mi láti pè ní. Ẹ má bínú. Wọ́n sì fi bẹ̀yẹn sílẹ̀, wọ́n sì dé Jọ́dánì. Òun àti gbogbo àwọn ọmọ Ísírẹ́lì. Ó sì dúró síbẹ̀ kí wọ́n tó sọdá. Ó sì ṣe láàrin ijọ́ mẹ́ta ni àwọn olórí láàrin ibùdó kọjá. Wọ́n sì pàṣẹ fún àwọn ènìyàn. Nígbà tí ẹ̀yin bá rí àpótí májẹ̀mú tí Olúwa Ọlọ́run yín tí àwọn àlùfáà àwọn ọmọ Léfì gbé, ẹ kúrò ní ibi tí ẹ wà kí ẹ sì tẹ̀lé. Ní báyìí, a máa sọ àpótí májẹ̀mú yìí di nǹkan ńlá lónìí àti àwọn ọ̀nà kọ̀ọ̀kan tí Ọlọ́run fi darí àwọn èèyàn ní abẹ́ májẹ̀mú àtijọ́. Àpótí májẹ̀mú náà gbé ẹ̀mí Ọlọ́run. Àpótí májẹ̀mú náà gbé ọ̀rọ̀ Ọlọ́run. Àpótí májẹ̀mú náà gbé ìfẹ́ Ọlọ́run. Nítorí náà ohun tí wọ́n ń sọ ní pàtó ni pé ó dáa, ẹ máa lọ síbi tuntun. Ẹ sì máa dé ibẹ̀ láì séwu, gbogbo nǹkan sì máa dára tí ẹ bá lè ṣe nǹkan. Òun sì ni pé ẹ dúró de àpótí májẹ̀mú. Tó túmọ̀ sí pé kẹ́ ẹ dúró de àsìkò Ọlọ́run nínú ayé yín. Nígbà tí ẹ bá sì rí àpótí májẹ̀mú náà tó gbéra, nígbà náà ni kí ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé. Ó kàn farabalẹ̀ sọ wípé kí ẹ tẹ̀lé Ọlọ́run. Mo sì mọ̀ pé lóòótọ́ eléyìí rọrùn bí ọ̀rọ̀ jẹ́lí ó sinmi lásán. Ṣùgbọ́n lótìtọ́ àti lódodo tí àwọn ènìyàn bá kàn lè ní ìgboyà láti wulẹ̀ kàn tẹ̀lé Ọlọ́run fún ìgbésí ayé tiwọn, wọn yóò gbé ìgbésí ayé tó dára jọjọ. Kì í ṣe gbogbo ènìyàn ló máa fẹ́ràn ohun tí ẹ̀ ń ṣe. Kì í ṣe gbogbo ènìyàn ló máa tẹ́wọ́ gba àwọn àṣàyàn yín. Ó ṣeé ṣe kí ẹ má máa rí ọ̀pọ̀lọpọ̀ ìyànjú àti àtẹ́wọ́gbà nígbà tí ẹ bá bẹ̀rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run yóò jẹ́rìí ara rẹ̀ fún yín tí ẹ bá lè ní ìgboyà láti tẹ̀lé Ọlọ́run dípò kí ẹ tẹ̀lé àwọn ènìyàn. Ǹjẹ́ ẹnikẹ́ni lè ṣe àmín? Síbẹ̀ àlàfo gbọ́dọ̀ wà láàárín ẹ̀yin àti ẹ̀. Ẹsẹ̀ 4, bí ìgbọ̀nwọ́ 2,000. Ẹ má ṣe súnmọ́ kí ẹ̀yin kí ó bá lè rí àpótí májẹ̀mú náà. Ẹ mọ ọ̀nà tí ó yẹ kẹ́ ẹ gbà. Mi ò sì mọ ìdí tí àwọn ọ̀rọ̀ tó tẹ̀lé wọ̀nyí fi ṣe pàtàkì sí mi, ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ wọn nítorí pé ẹ ò tí ì gba ọ̀nà yìí rí. Mo fẹ́ràn ìyẹn nítorí pé mo rò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àti èmi náà pẹ̀lú a máa ń sábà dé ibì kan ní ayé wa tí a kò tíì dé rí. A kò tíì ṣe ìyẹn rí.
A kò ní ìrírí kankan nípa rẹ̀. Nítorí náà, ó ṣeé ṣe kí a fẹ́ bẹ̀rẹ̀ sí ní fàsẹ́yìn kí a kàn ṣáà dúró sínú ọkọ̀ ojú omi kékeré aláìléwu wa. Ṣùgbọ́n Ọlọ́run gbà yín níyànjú lónìí láti jáde síta kí ẹ sì ní ìgboyà pípé láti tẹ̀lé ìtọ́sọ́nà Ọlọ́run fún ìgbésí ayé yín. Ẹ ò ní láti lọ síbi ayẹyẹ náà torí pé àwọn yòókù ń lọ. Tí ẹ kò bá lérò pé ó dára fún yín láti lọ, ẹ má lọ nígbà náà. Ẹ ò sì ní láti ṣe àwáwí kankan nípa ìdí ẹ̀. Ẹ ò sì ẹ̀ ní láti dààmú nípa bóyá àwọn ènìyàn ò ní fẹ́ràn yín mọ́ tàbí wípé wọn ò ní fìwé pè yín mọ́. Ohun kan ṣoṣo tí a gbọ́dọ̀ fiyèsí ní ilé ayé wa ni wípé, ǹjẹ́ mò ń tẹ̀lé Ọlọ́run fún ìgbésí ayé mi? Mo sì fẹ́ kí eléyìí túmọ̀ sí nǹkan kan lóòótọ́ sí yín lónìí. Mo lérò pé ó ṣe pàtàkì gidigidi wípé kí a má kàn gbàgbé ara wa sínú ariwo àti wọléwọ̀de àti àwọn èèyàn àtàwọn nǹkan olókìkí, ṣùgbọ́n kí ìkọ̀ọ̀kan nínú wa ká tẹ̀lé Olúwa fún ìgbésí ayé wa. Àmín. Mo tún fẹ́ padà sí ìwé Jòhánù kìíní orí 7 ẹsẹ̀ 27 ibi tí a wà lálẹ́ àná, tó ń sọ̀rọ̀ nípa bí gbogbo wa ṣe ní àmì ìfòróróyàn. Àmì ìfòróróyàn náà jẹ́ ẹ̀mí Ọlọ́run. Ní báyìí, a kò nílò láti tẹ̀lé àpótí náà gangan táwọn àlùfáà àwọn ọmọ Léfì gbé sórí òpó méjì, eléyìí tó gbé ọ̀rọ̀ Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run àti ẹ̀mí Ọlọ́run dúró. A ò ní láti wá kiri láti lè rí ibi tó wà torí pé inú wa ló wà. Nǹkan tí májẹ̀mú tuntun dára sí nìyẹn. Kristi nínú rẹ, ìrètí ògo. Títóbi ni ẹni tí ń gbé inú rẹ ju ẹni tí ń gbé inú ayé lọ. Ẹ̀mí rẹ̀ ń gbé inú wa, ẹ̀mí mímọ́ rẹ̀ ń gbé inú wa, a kò sì lè súnmọ́ ju bẹ́ẹ̀ náà lọ. Kò sí ìdí kankan tí ẹ̀mí mímọ́ ò ṣe ní lè darí wa níwọ̀n ìgbà tí a kò bá ti jẹ́ kí ọkàn wa darí wa. Jòhánù kìíní orí 7 ẹsẹ̀ 27. Ṣùgbọ́n fún ìwọ, ìyẹn sì jẹ́ ìwọ, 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 kì í kàn ṣe àkójọpọ̀ àwọn èèyàn mìíràn, a kò mọ àwọn ẹni tí wọ́n jẹ́ lónìí. Ṣùgbọ́n fún ìwọ, àmì ìfòróróyàn, ìyàn mímọ́ àti ìbàlẹ̀ tí mo sọ lálẹ́ àná, mo nífẹ̀ẹ́ ọ̀rọ̀ yẹn, ó fẹ́ dàbí ìtì ẹ̀mí mímọ́. Mo ń sọ pé mo ní ìtì ẹ̀mí mímọ́ lónìí láti wá ṣe eléyìí, mo sì ní ìlọ́po méjì ìtì náà lálẹ́ àná. Kò sì lè ṣe kó má yà mí lẹ́nu ohun tí Ọlọ́run lè ran ènìyàn lọ́wọ́ láti ṣe tí wọ́n bá kàn máa gbé ìgbésẹ̀. Nǹkan tó sì yani lẹ́nu jùlọ ni pé tí a bá wà níbí a ò kí ń mọ̀ lára. A kàn ṣe ní bákan. Bí ó máa dàbí nǹkan tó jẹ́ nǹkan òmùgọ̀ jùlọ ní gbogbo àgbáyé. Ṣùgbọ́n tí ẹ bá bọ́ sínú nǹkan tí ẹ gbàgbọ́ wípé Ọlọ́run ní fún yín, nígbà náà ni ìtì náà máa dé. Ìtì ẹ̀mí mímọ́ náà àti ìbàlẹ̀ lórí. Mo sì lérò gidi gan nínú ọkàn mi lónìí fún gbogbo ènìyàn yìí tẹ́ wà níbí àtàwọn tó ń wà lórí móhùnmáwòrán tó ń gbọ́ mi lórí DVD àti CD, bíkíbi tẹ́ bá ti ń gbọ́ mi, ohunkóhun tí kò bá jẹ́. Ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́. Bí Paul ṣe máa ń sọ fún àwọn onígbàgbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo bẹ̀ yín ní orúkọ Kristi. Ẹ má gbé ìgbésí ayé bíntín torí tóóró tí kò ládùn tàbí ìtumọ̀. Nígbà tí ìgbésí ayé ńlá eléyìí tó tóbi tó sì dára wà fún yín láti gbé, nítorí wípé ẹ ò kàn ṣáà fẹ́ dán wò. Ìyẹn kàn lè jẹ́ bóyá, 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 bóyá nǹkan tí ẹ̀ ń lérò gan-an lè jẹ́ ti Ọlọ́run. Báyìí ẹ rántí pé ẹ lè ṣí. Ṣùgbọ́n Ọlọ́run ò dẹ́kun nínífẹ̀ẹ́ yín. Ṣé ẹ rí nǹkan tó ní láti yé wa ni pé Ọlọ́run mọ ọkàn wa. Tó bá sì jẹ́ lóòótọ́ àti lódodo nínú ọkàn mi ni mo gbàgbọ́ pé nǹkan tí Ọlọ́run fọwọ́ sí ni mo ń ṣe. Kódà tí kì í bá ṣe àsìkò tó tọ̀nà fún tàbí tí mi ò bá ṣe lọ́nà tó dára, Ọlọ́run máa kọ́ mi lẹ́kọ̀ọ́ kan láti bẹ̀. Kò sì ní sí ìṣòro kankan. Ṣé ẹ mọ̀, a máa ń ní ìfura àwọn nǹkan kan nínú ọkàn wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan níbi tí a kò ti lọ́gbọ́n tó láti mọ àsìkò tó tọ̀nà tàbí ọ̀nà tó dára. Ó sì ṣe pàtàkì kí á dúró de àkókò Ọlọ́run, ṣùgbọ́n ohun tí mò ń sọ ni pé tí a bá sáré gbé ìgbésẹ̀ kò ní yọrí sí rere. Kò lè tó gbogbo ìyẹn. Mo gbìyànjú láti lọ sórí móhùnmáwòrán kí Ọlọ́run tó gbé mi sórí ẹ̀. Ṣé ẹ mọ̀ ìyàtọ̀ wà láàárín Kí ẹ máa gbìyànjú láti wá àpótí májẹ̀mú náà kiri àti láti máa tẹ̀lé. Àmín. Ìgbà kan wà tí ọba Dáfídì lọ gbé àpótí májẹ̀mú náà jáde nínú ilé tó ti ń dúró sí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún nítorí àwọn ogun abẹ́lé. Àwọn ìtọ́sọ́nà tó le gidi sì wà nípa bí wọ́n ṣe máa tọ́jú àpótí májẹ̀mú náà torí ìwà mímọ́ Ọlọ́run wà nínú rẹ̀ àti pé àpótí májẹ̀mú náà gbọ́dọ̀ ṣíwájú káwọn ènìyàn sì tọ̀ lẹ́yìn, ṣùgbọ́n wọ́n gbé àpótí májẹ̀mú náà sórí kẹ̀kẹ́, wọ́n á gbìyànjú láti wá kiri. Ẹnìkan sì fọwọ́ kàn, ó sì kú, kò sì yé Dáfídì, ó wá bí nínú, ṣùgbọ́n Ọlọ́run ò ṣeré rárá, mo máa darí yín, ẹ sì máa tẹ̀lé mi. Ó parí, ọ̀rọ̀ náà tán síbẹ̀. Nígbà náà, mo gbìyànjú láti lọ sórí móhùnmáwòrán, mo ṣẹ̀mọ̀ gbogbo nǹkan lọ dáadáa, à ń ṣe. Iṣẹ́ ìránṣẹ́ wa kò sì tíì sí lórí móhùnmáwòrán, orí ọ̀pọ̀lọpọ̀ rédíò la wà ń lọ kiri láti ṣe àwọn ìpàdé wa kéékèèké ní oríṣiríṣi àwọn ibi. Gbogbo ẹ̀ ò jìnnà síbi tí mò ń gbé ní St. Louis. Èrò yìí bá sọ sí mi lọ́kàn pé kí n ní ètò orí móhùnmáwòrán. Nítorí náà, a wá kó díẹ̀ nínú àwọn òṣìṣẹ́ wa, àwọn obìnrin kọ̀ọ̀kan tí wọ́n ní òye nínú ọ̀rọ̀ Ọlọ́run àti pé a gba àyè kékeré ní yàrá àsopọ̀ alábẹ́lé kan ní St. Louis tí wọ́n ti ní àwọn ẹ̀rọ ayàwòrán àti gbogbo ẹ̀. A kàn máa ra àkókò díẹ̀ lórí afẹ́fẹ́ ní àwọn ilé ìròyìn kọ̀ọ̀kan ní St. Louis, eléyìí tí kò wulẹ̀ wọ́n rárá. Ó sì jẹ́ ó ń panilẹ́rìn gidi tí mo bá ń túrò nísìnyí torí pé mo ń gbìyànjú láti ṣe ètò ní ìfọ̀rọ̀wérọ̀, ṣùgbọ́n màá béèrè ìbéèrè lọ́wọ́ wọn, màá wá tún dáhùn ìbéèrè náà fúnra mi. Mi ò lè dákẹ́ pẹ́ rárá láti jẹ́ kí ẹlòmíràn tiẹ̀ dáhùn ìbéèrè náà. Ẹ gbọ́ mi, láàrin oṣù 6 a gba àtẹ̀jíṣẹ́ kan ṣoṣo. Kí ló fà á? Àsìkò náà ò tọ̀nà ni. Nítorí náà ṣe mọ̀, téèyàn bá jẹ́ ọlọ́gbọ́n kì í pẹ́ láti mọ tí nǹkan bá ń ṣiṣẹ́ tàbí tí kò bá ṣiṣẹ́. Nítorí náà tí kò bá ṣiṣẹ́, kàn sọ wípé ẹ ṣe mọ̀, Ọlọ́run ò sí ńbẹ̀. Ayé ò ní parẹ́ torí pé Ọlọ́run ò sí nínú ẹ̀. Lẹ́yìn ọdún díẹ̀ sígbà yẹn, Ọlọ́run dìídì sọ fún wa láti lọ sórí móhùnmáwòrán. Ọ̀nà jákàjàká tí ó ń tini lójú tí a sì fi bẹ̀rẹ̀ gan máa pa yín lẹ́rìn gidigidi. A kò tiẹ̀ mọ̀ rárá wípé a nílò olóòtú ètò, a kò mọ nǹkan tí à ń ṣe rárá nígbà náà. Mi ò lè gbàgbé ètò tá a kọ́kọ́ yà láéláé. Inú yàrá kan la ti yà á, yàrá aláyẹyẹ, òrùlé náà sì súnmọ́lẹ̀ gidi, eléyìí tí kò dára fáwòrán orí móhùnmáwòrán. Àwọn nǹkan tí wọ́n ń lẹ̀ mọ́ òkè náà tiẹ̀ ti ń jábọ́ látorí ẹ̀, nítorí pé a kì í lè gba àwọn ibi tó dára. Nǹkan tó sì wà lẹ́yìn mi kì í ṣe àwọn nǹkan tí wọ́n fi ọkọ̀ gbé wá síbí yìí o. Ṣùgbọ́n rí bí nǹkan aláwọ̀ blue tó dàbí kọ́tìnì balùwẹ̀. Ayé rọra fi kọ́ òpó kan, a gbé dìde, a sì gbé dúró sí ẹ̀yìn mi. Mo sì ní pẹpẹ tèmi, a sì ní ẹ̀rọ ayàwòrán wa kan ṣoṣo náà. Níbi ibẹ̀, a wá ra ààyè lórí afẹ́fẹ́ ní ilé-iṣẹ́ ìròyìn kan. Ìjọ́ tí ètò mi àkọ́kọ́ máa kọ́kọ́ gorí afẹ́fẹ́, àwọn tó pè wá lórí aago jẹ́ 45, níṣẹ́ ló dàbí wípé a kú tà sí lọ sọ́run. Torí pé ṣé ẹ rí i tí ọwọ́ Ọlọ́run bá wà lórí ẹ̀, kódà tí kò bá tiẹ̀ dùn wò lójú, kódà tí kò bá máa dán, kódà tí kò bá pé rárá, àmì ìfòróróyàn náà ló ń jẹ́ kí nǹkan ṣiṣẹ́. Kì í ṣe gbogbo àwọn nǹkan bàbàrà tá a máa ń ṣe. Ní báyìí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrísí tó dára tí a ní. Mo sì rò pé ó ṣe pàtàkì kí a máa ṣe àwọn nǹkan pẹ̀lú ìperégedé. Mo sì dúpẹ́ wípé a lè ṣe ìyẹn. Ṣùgbọ́n mo máa ń rán àwọn alábàáṣiṣẹ́pọ̀ wa létí lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé ẹ má jẹ́ kí a gbẹ́kẹ̀lé ìrísí wa dídán àti àṣeyọrí wa. Nítorí pé lóòótọ́ Ọlọ́run ló gbé wa dé ibí. Àmì ìfòróróyàn rẹ̀ sì ló ń jẹ́ káwọn èèyàn máa gbọ́. Nítorí náà, tí a bá wò ó, òótọ́ ni pé tí ẹ bá kàn lè ṣe ìwọ̀n tí ẹ lè ṣe nígbà tí ẹ bá gbé ìgbésẹ̀, nígbà náà ni Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí ní gbé yín ga díẹ̀díẹ̀. Ní gbogbo ìgbà mo lérò wípé a máa ń fojú wo bí nǹkan ṣe yẹ kó rí ní pípé. Tí a kò bá wá tí ì lè ṣe bẹ́ẹ̀, a ò wá ní tiẹ̀ wulẹ̀ jáde láti ṣe nǹkan kan. Mo sì lè sọ fún yín, ìbẹ̀rẹ̀ mi dojú tì ní jọjọ. Ṣùgbọ́n mo kàn ń tẹ̀lé Ọlọ́run ni. Ó dá, ẹ jẹ́ ká ka ìwé Jòhánù kìíní tán. Ṣùgbọ́n àmì ìfòróróyàn ìyàn mímọ́ ìbàlẹ̀ tí ẹ̀yin ti gbà lọ́wọ́ rẹ̀, ẹ ní ẹ ò nílò láti ṣẹ̀ṣẹ̀ gbìyànjú láti gbà á, ẹ ti gbà á gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú Kristi. Ó ń gbé títí láéláé nínú yín. Torí náà ẹ ò nílò kí ẹnikẹ́ni tọ́ yín sí ọ̀nà.
Ẹnikẹ́ni ò nílò láti bá yín gbé ayé yín. Ẹ ò nílò láti máa lọ kiri kí ẹ sì máa béèrè lọ́wọ́ àwọn èèyàn ní gbogbo ìgbà ohun tó yẹ kẹ́ ẹ ṣe ní ipòkípò àti bóyá wọ́n gbà pẹ̀lú Ọlọ́run nínú ayé yín tàbí wọn ò gbà. Mi ò sọ̀rọ̀ nípa ìṣọ̀tẹ̀. Mi ò sọ wípé kò sí ààbò nínú gbígba ọ̀rọ̀ ìmọ̀ràn tí mo bá sì máa jáde láti ṣe ohunkóhun tí àwọn èèyàn márùn-ún tí mo bọ̀wọ̀ fún gidigidi sọ wípé a kàn. Ṣó mọ̀ lóòótọ́, mo lérò pé o ní láti gbàdúrà díẹ̀ sí nípa eléyìí. Nígbà náà dájúdájú màá ní láti tẹ́tí gbọ́ ìyẹn nítorí pé mo lérò pé ọgbọ́n orí máa ń gbọ́ tẹlòmíràn. Ṣùgbọ́n mo lè sọ nǹkan fún yín kódà lẹ́yìn tí mo bá ti gbọ́ sí gbogbo wọn tán tí mo bá sì rò ó gidi gan-an wípé níṣe ló yẹ kí n ṣe. Fún èmi o, màá ní láti jáde síta kí n ṣèwádìí. Bí bẹ́ẹ̀ kọ́, kò lè tẹ́ mi lọ́rùn láláí nínú ọkàn mi wípé mo ti tẹ̀lé Ọlọ́run. Torí náà ìwọ̀ntúnwọ̀nsì gidi wà nínú eléyìí, kì í ṣe wípé ẹ kò fẹ́ gbọ́ ọ̀rọ̀ àwọn èèyàn. Ṣùgbọ́n mo lè sọ fún yín tí ẹ bá gbọ́ ọ̀rọ̀ àwọn ènìyàn jù, ọ̀tá máa fi ìyẹn jí kádàrá yín lọ. Ṣé ẹnikẹ́ni lè ṣe àmì? Aṣọ àwọ̀lékè mi tàn gan-an ni mo ṣẹ̀ṣẹ̀ rí lórí ẹ̀rọ yìí ní ṣe ló dàbí tanátaná. Torí náà, ṣé kò wá dáa láti mọ̀ wípé ẹ lè gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run àti wípé ẹ̀mí mímọ́ lè darí yín, tí ẹ sì lè ní ìgbésí ayé àgbàyanu òmìnira kíkún aláìfòyà? Ẹ kò sì ní láti bẹ̀rù ṣíṣe àṣìṣe àbí ṣíṣe nǹkan lọ́nà tí ò dára. Báyìí, àwọn ẹsẹ̀ Bíbélì kọ̀ọ̀kan fún ìgbaniníyànjú. Àìsáyà orí 30 ẹsẹ̀ 21, a kàn máa gbé sókè, màá wá kà fún yín díẹ̀ nínú wọn náà ni láti gbà yín níyànjú. Etí rẹ yóò sì gbọ́ ọ̀rọ̀ kan lẹ́yìn rẹ wípé èyí ni ọ̀nà ẹ máa rìn nínú rẹ̀. Nígbà tí ẹ̀yin bá yí sí apá ọ̀tún tàbí sí apá òsì. Ọlọ́run ṣe ìlérí fún wa. Ẹ gbọ́ eléyìí. Ìlérí yìí wà fún gbogbo wa wípé nígbà tí a bá jáde sí inú nǹkan tí a gbàgbọ́ wípé ó jẹ́ ìfẹ́ Ọlọ́run, wípé yóò darí gbogbo ìgbésẹ̀ wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n kò ní fún yín ní àkọsílẹ̀ fún ọdún 10 tó ń bọ̀ kí ẹ tó gbé ìgbésẹ̀ àkọ́kọ́. Ibo ni owó náà ti máa wá? Ibo ni eléyìí? Ibo ni tọ̀hún? Ibo ni tọ̀hún? Màmá àgbà Tẹ̀rẹ́sà lọ sí India, mo lérò pé pẹ̀lú ìwọ̀nba owó àti ìran látọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n sì di ọ̀kan nínú àwọn tí a mọ̀ jùlọ nínú àwọn obìnrin ẹ̀mí lágbàáyé. Àìsáyà orí 45 ẹsẹ̀ 2 jẹ́ ìlérí ńlá mìíràn. Èmi sì mo máa ń gba eléyìí ládùúrà ní gbogbo ìgbà. Wọ́n ṣíwájú rẹ̀, wọ́n sì sọ àwọn òkè ńlá di pẹ̀tẹ́lẹ̀. Láti sọ ibi wíwọ́ di títọ́. Èmi yóò fọ́ ilẹ̀kùn idẹ wọn ní tútù, èmi yóò sì gé ọ̀já irin sí méjì. Mo mọ̀ pé gbogbo ibi tí mo bá ń lọ alátakò lè má sí níbẹ̀. Ètò kan ṣáà máa ń wá láti ọ̀dọ̀ ẹni ibi láti dá ohun rere tí a fẹ́ ṣe dúró. Ṣùgbọ́n mo kàn máa ń gba ẹsẹ̀ Bíbélì yìí ládùúrà wípé kí Ọlọ́run ṣáájú mi lọ, kó sì rán àwọn áńgẹ́lì ẹ̀ ṣáájú mi. Yóò sì palẹ̀ ọ̀nà náà mọ́ fún mi, yóò sì palẹ̀ ọkàn àwọn ènìyàn náà mọ́ fún mi. Inú mi dùn wípé ní ọdún púpọ̀ púpọ̀ sẹ́yìn, mo borí èrò wípé mo ní láti wá síbí láti wá gbìyànjú mímú kí ẹ nífẹ̀ẹ́ mi. Kì í ṣe iṣẹ́ mi ni láti jẹ́ kí ẹ nífẹ̀ẹ́ mi. Iṣẹ́ mi ni láti tẹ̀lé Ọlọ́run. Ìdí náà sì nìyí tí mo ṣe máa ń sọ àwọn nǹkan ìgboyà tí wọ́n jẹ́ ọ̀rọ̀ ìsọkúsọ tí kò ṣeé gbọ́ létí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Torí pé mo ti fara mi jìn láti tẹ̀lé Ọlọ́run. Kì í ṣe ojúṣe mi ni láti mú inú yín dùn, ojúṣe mi ni láti sọ nǹkan tí mo gbàgbọ́ wípé Ọlọ́run fẹ́ kí ẹ gbọ́ fún yín. Tí mo bá sì ti ṣe ìyẹn, kódà tí inú yín kò bá dùn lẹ́sẹ̀kẹsẹ̀, inú yín máa dùn tó bá yá. Nítorí pé ẹnikẹ́ni nínú wa tó bá tẹ̀lé ìfẹ́ Ọlọ́run máa ní ìdùnnú. Mi ò wá síbí yìí láti ṣe eré ìdárayá. Mi ò wá síbí láti fún yín lóúnjẹ aládùn. Mo wá síbí láti jẹ́ kí Ọlọ́run gba ẹnu mi sọ òótọ́ ọ̀rọ̀ fún yín kí òtítọ́ bá lè fún yín ní òmìnira. Àmín. Ṣé ẹ mọ̀, máa bá yín sọ̀rọ̀ gan-an nípa ìgboyà lónìí ju ìbẹ̀rù lọ. Ọlọ́run ti ń fi nǹkan kan hàn mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo sì rò pé ìgbà mìíràn àti máa ń sọ̀rọ̀ jù nípa ohun tí ó yẹ káwọn èèyàn máa ṣe, a ò sì sọ̀rọ̀ nípa nǹkan tó yẹ kí wọ́n ṣe. Òótọ́ ibẹ̀ sì ni pé tí ẹ bá ń ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ máa ṣe, nígbà náà nǹkan tí kò yẹ kẹ́ ẹ máa ṣe kò ní ráàyè nínú ayé yín. Ìwé Gálátíà orí 5 ẹsẹ̀ 16 sọ pé ẹ máa rìn nípa ti ẹ̀mí, ẹ̀yin kì yóò sì mú ìfẹ́kúfẹ̀ẹ́ ara ṣẹ. Torí náà tí ẹ bá ń ro èrò tó tọ̀nà, èrò burúkú kò ní rí ọ̀nà wọlé. Tí ẹ bá sì lu ẹnu yín fún nǹkan tí Ọlọ́run fẹ́ kí ẹ lò fún ẹ̀kọ́ kíkọ́, ìgbéga, ìyìn, níní èròǹgbà rere, Sísọ̀rọ̀ nípa ohun tó dára nígbà náà kò ní sí àyè fún ìsọkúsọ láti gbabẹ̀ jáde. Mo sì rò pé bó ṣe jẹ́ náà nìyẹn pẹ̀lú èrò àti ìgboyà. Màá kàn sọ fún yín ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà lónìí pé ẹ ní ìgboyà. Ẹ ní ìgboyà, ẹ ní ìgboyà, ẹ jáde síta, ẹ ní ìgboyà. Tí ẹ bá sì ṣe bẹ́ẹ̀, ẹ kò ní ní ìṣòro kankan pẹ̀lú ẹ̀rù. Lónìí, ẹ ní àṣàyàn pàtàkì kan tí ẹ lè ṣe. Ẹ lè ní ìrírí kádàrá tí Ọlọ́run ní fún ayé yín tí ẹ bá pinnu láti jáde síta pẹ̀lú ìgboyà kí ẹ sì tẹ̀lé Ọlọ́run nínú ìgbésẹ̀ dé ìgbésẹ̀. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.